Irú kí leléyìí? Irú èyí ò ṣẹlẹ̀ rí lórílẹ̀-èdè Nàìjíríà. Bóyá tí wọ́n bá tiẹ̀ ń ṣe irú eléyìí lórílẹ̀-èdè tá a wà yìí, bóyá á tún ríwọ́ ìwà ìbàjẹ́, àjẹbánu, ìkà, òdòró táwọn adarí wa ń hù níwà bọlẹ̀. Ó yẹ kí irú ìgbésẹ̀ yìí wà ní gbogbo ẹ̀ka ìjọba bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ìjọba ìbílẹ̀ dépò aláṣẹ. Èyí á lè jẹ́ òpin àwọn alábọ̀dé nínú àwọn tó wà nípò agbára tí wọ́n ń yọ wá lẹ́nu lórílẹ̀-èdè yìí. Èyí làwọn ohun táwọn èèyàn ń sọ, òun làwọn ojú ìwòye àwọn èèyàn lórí ohun tó ṣẹlẹ̀ níjọba ìbílẹ̀ Ìkẹ́rẹ́-Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì tó wà lẹ́kùn ìwọ̀-oòrùn gúúsù Nàìjíríà, níbi tí Ọ̀gbẹ́ni Olú Adámọ̀lẹ́kùn tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ Ìkẹ́rẹ́-Èkìtì ti ṣe ayẹyẹ ètò ìbúra fún àwọn òṣìṣẹ́ tó ṣẹ̀ṣẹ̀ yàn sípò alábòójútó àti olùdámọ̀ràn pàtàkì nípa bíbúra fún wọn pẹ̀lú Ògún Onírè. Ìgbésẹ̀ yìí jẹ́ ohun tó ya àwọn ọ̀pọ̀ èèyàn lẹ́nu tó sì ti fa awuyewuye àti ọ̀pọ̀ ìbéèrè lóríṣiríṣi. Yàtọ̀ sí wípé wọ́n mú àdá dání tó jẹ́ àmì òrìṣà Ògún, gbogbo àwọn tí wọ́n yàn sípò náà ni wọ́n búra pátápátá wípé bí àwọn bá ṣípolò tàbí táwọn dalẹ̀, kí òrìṣà Ògún kó ṣe wọ́n ṣàkàṣàkà. Bákan náà ni wọ́n tún gbé ìwé mímọ́, yálà Kùránì tàbí Bíbélì, èyíkéyìí tí wọ́n bá fẹ́ nínú méjèèjì dání, ṣùgbọ́n Ògún ni wọ́n fi ń kádìí ìbúra náà nílẹ̀. Ògún jẹ́ òrìṣà kan tó jẹ́ gbajúgbajà láwùjọ ẹ̀sìn lágbàáyé. Ní ilẹ̀ Yorùbá, Ògún ni wọ́n ń pè ní òrìṣà tó ní irin. Ògún jẹ́ òrìṣà alágbára ńlá tó máa ń jà láìmàlà. Òun náà ni wọ́n sì fi ṣe ètò ìbúra fún gbogbo àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sípò ní ìjọba ìbílẹ̀ yìí. Ètò ìbúra náà ló wáyé ní gbọ̀ngàn ọ́fíìsì alága ìjọba ìbílẹ̀ ọ̀hún tó wà ní iléeṣẹ́ ìjọba ìbílẹ̀ Ìkẹ́rẹ́ nílùú Ìkẹ́rẹ́ Èkìtì ní ọjọ́ 2 oṣù karùn-ún ọdún 2024. Látàrí ọ̀rọ̀ yìí, látàrí nǹkan tó ṣẹlẹ̀ yìí, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí máa sọ oríṣiríṣi. Ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rí ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí ohun tó tọ́ tó yẹ kí àwọn tí wọ́n pera wọn ní adarí wa lórílẹ̀-èdè yìí máa múlò. Bóyá ó ṣeé ṣe kí èyí fòpin sí àwọn ìlànà ìnira àti àwọn ìwà ìkà òdòró pẹ̀lú ìwà ta ló fẹ́ mú mi tí ìjọba ń hù. Ìlú gángan lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ló fà á táwọn kan fi ń sọ pé ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí òṣèlú àti ìwà àjẹbánu àti ojú ayé ní ìgbésẹ̀ yìí lórí lójú wọn, bí ẹni ń ṣe eré ọmọdé ní pẹ̀lú. Wọ́n ní àwọn ìjọba yìí ló mọ̀ bí wọ́n ṣe ń dọ́gbọ́n gbogbo nǹkan, torí wọ́n gbàgbọ́ wípé àwọn ni wọ́n ń polè wá jà, àwọn náà ló tún ń polóko wá mu. Wọ́n mọ àyíníke lò, wọ́n tún mọ àyínípadà. Ṣùgbọ́n ìwádìí tá a ṣe jẹ́ kó di mímọ̀ pé púpọ̀ nínú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ń fẹ́ kí wọ́n máa lo ohun ìṣẹ̀ǹbáyé wa, kó máa lo ìṣẹ̀ṣe máa fi to ìlú, pé ká jẹ́ kí àwọn òòṣà wa jẹ́ ohun ìbúra fáwọn tá à ń yàn sípò lórílẹ̀-èdè yìí, bóyá á tún mú àyípadà rere wá lórílẹ̀-èdè yìí. Bákan náà ni pé kò sí ohun tó burú nínú pé ká máa lo àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé àti àwọn òòṣà wa gẹ́gẹ́ bí ohun ìṣọ́ra wa, gẹ́gẹ́ bí ètò ààbò fún wa láti máa pèsè ààbò kó sì máa dọ́wọ̀ fún wa. Ó ṣeé ṣe kó jẹ́ wípé tó bá jẹ́ pé à ń lo àwọn òòṣà, àwọn oògùn, ewé àtegbò lóríṣiríṣi gẹ́gẹ́ bí ohun tá a fi ń ṣètò ààbò nílẹ̀ káàárọ̀ òjíire, ó ṣeé ṣe ká má bára wa ní ipò tí ètò ààbò wa wà lásìkò yìí, pàápàá àwa ọmọ ilẹ̀ Yorùbá tòótọ́ tó jẹ́ wípé níṣe ni àwọn ọba aláyé wa gbogbo bá ń ró àwọn ilẹ̀ wa lágbára tàbí máa ṣe ìlú pẹ̀lú lílo àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé tàbí máa lo àwọn òòṣà gẹ́gẹ́ bí ìṣọ́ra agbára àti ohun ààbò, ká máa lo ewé àtegbò, ká máa gbé ìṣẹ̀ṣe lárugẹ. Ó ṣeé ṣe kó má sí wípé àwọn Fúlàní tàbí àwọn àtọ̀húnrìnwá kan ń lé wa ṣìàṣìà kúrò nílẹ̀ wa, tàbí àwọn àtọ̀húnrìnwá kan wọ́n ń fì wá lògbòlògbò, wọ́n ń fòòró wa níbi tí àwọn baba ńlá wa tẹ̀dó sí, tí wọ́n forí àwọn ọmọ náà sọlẹ̀ sí, tí wọ́n fà á lẹ̀ fún wa wípé kí ìlànà táwọn fi sílẹ̀ má parun. Ó ṣeni láàánú wípé púpọ̀ nínú àwọn ìlú míì ní àwọn ọ̀daràn yìí ti run tán, Ta ló ń jẹ́ ọdẹ apẹran níwájú ọdẹ aperin? Ta ló ń jẹ́ ọdẹ apẹran níwájú ọdẹ apẹfọ̀n? Láwọn ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, nígbà tí àwọn jagunjagun alágbára akọni wa ṣì wà lójú iná, ta ni wọ́n bí dáa láti gbéná wojú wọn nílẹ̀ káàárọ̀-oòjíire? Ta ló ń jẹ́ darandaran tó lè lọ́ọ́ fẹ́ràn jẹ oko tí àtòun àtẹran kò ní í ta téru ńpàá? Ta ló jẹ́ dán mọ̀nàmọ́ná wò tí kò ní í fara gbọ́fà? Ṣùgbọ́n ó ṣeni láàánú pé púpọ̀ àwọn ọba aláyé wa nílẹ̀ Yorùbá kàn dúró gẹ́gẹ́ bí ọba, ṣùgbọ́n tó jẹ́ wípé ọkùnrin bẹ́súẹ́ tàbí ọba bílé bá dá ni wọ́n. Mélòó nínú wọn ló ti jẹun tẹ́lẹ̀? Àgbá òfìfo lọ̀pọ̀ nínú wọn. Ohun tí wọ́n fẹ́ jẹ kò jẹ́ kí wọ́n rántí irú ẹni tí wọ́n jẹ́ mọ́. Wọ́n fi ọ̀làjú fọ́ gbogbo ẹ̀ lójú. Wọ́n gbàgbé ìṣẹ̀ṣe, bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe gbogbo wọn náà ló wà nírú ipò yìí. Láyé àtijọ́, igbákejì òrìṣà ni ọba jẹ́. Ṣùgbọ́n lóde òní, àwọn tí wọ́n ń tipasẹ̀ ìṣẹ̀ṣe yàn sípò kò wọ́pọ̀ nínú àwọn ọba aláyé náà ní bó ṣe wà láyé àtijọ́. Ọ̀pọ̀ àwọn ọba aláyé wa ló ti dọmọ onílẹ̀ tán. Lóòótọ́, ọba ló nílẹ̀, ọba ba lórí ohun gbogbo. Ṣùgbọ́n síbẹ̀ kò ní ká sọ ìṣẹ̀ṣe nù tàbí gbàgbé orísun ẹni. Àmọ̀ràn rèé fáwọn tí wọ́n jẹ́ ìjọba wa àti àwọn ọba aláyé wa nílẹ̀ káàárọ̀-oòjíire pẹ̀lú gbogbo àwọn adarí wa wípé kí wọ́n pohùn pọ̀ fìmọ̀ ṣọ̀kan, kí wọ́n pe ìpàdé àpérò lórí ọ̀rọ̀ yìí, kí ìjọba máa lo àwọn òrìṣà gẹ́gẹ́ bí ohun ìbúra fún gbogbo àwọn tó bá dipò mú láwùjọ, kí wọ́n jáwọ́ nínú fífi ẹ̀sìn ìgbàlódé hu ìwà ibi, kí wọ́n máa lo ẹ̀sìn ìgbàlódé rú wa lójú, yàn wá jẹ lórílẹ̀‐èdè yìí, kí wọ́n fààyè gba lílo àwọn nǹkan ìṣọ́ra tiwantiwa tó jẹ́ àwọn ohun táwọn baba ńlá wa ń lò láyé àtijọ́ fún kíkojú ìpèníjà léyìí tá à ń rí lórí ọ̀rọ̀ ètò ààbò, kára lè tu gbogbo wa, ká lè sorun àsùnforí lóṣùká, ká lè fòpin sí bí àwọn àtọ̀húnrìnwá ṣe ń gùn wá gàràgàrà tí wọ́n ń dá ẹ̀mí àwọn àgbẹ̀, ọmọdé, àgbà, ọkùnrin àtobìnrin légbodò, ká fòpin sí bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé tí wọ́n ń pa àwọn ọba aláyé wa bí ẹní pẹdìyẹ.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.